dọ́lọ́run mọ̀ sí wa. Ọlọ́run fi rẹ̀ hàn yín sí wa. Ó tẹ̀ mọ̀ sí wa. Ẹ̀sìn tá a gùn ká tó bímọ ẹ̀gùn ni wá. Jẹ́lẹ́kùn tàbí wá ní kí yẹn rà kọ̀ọ̀kan. Àwọn bàbá wa ìmọ̀mú àgbà.
أدام الله حياته.
Àwọn ní lọ́wọ́ tún wa, àwọn ní lápá àlàáfíà wa. Wọ́n bá yín bẹ Ọlọ́run.
Allah.
Bẹ́ẹ̀ bá ń ti ń pe Ọlọ́run ẹ̀ kó sì máa jẹ́ yín.
Amina.
Òpin àdúrà nù. Bẹ́ẹ̀ bá pe Ọlọ́run tí ọba jẹ́ nígbà tí ọ̀rọ̀ ayé wọn. Àwọn Haúsá wo Ọlọ́run dídí, wọn ní Allah Allah. Àwọn Yíbò àwọn wò dídí, wọn ní Chineke, òmíà ní Ozanobua. Àwa Yorùbá wo kí láàpẹ̀ tí wa ní Ọlọ́run ọba tí ó hun everybody. Kò sí ti lè jẹ́ Ọlọ́run bọ̀ wá hun ọ́.
Allah.
Àrà tó bá wù ọ́ máa dánú ayé, Ọlọ́run bọ̀ wá hun ọ́. Bọ́ bá wù ọ́, kó o ṣí fóònù báyìí, kó o kó fùfú nú ẹ̀, kó o lẹ̀ pa, kó o kó sí nylon, Ọlọ́run bọ̀ wá hun ọ́.
لا ترغب عن الحديث وأهلها.
Àwa méjìlá jọ wà ní kọ̀ǹpútà mi lè yìí, àwa méjìlá jọ wà mẹ́ lójoojúmọ́ ayé. Ẹnì ó wá rajà àti ẹnì ó wá jalè. Ẹni ó wá rajà ẹ̀ dá òun mà, ẹni ó wá jalè ẹ̀ ní dàmà. Ọlọ́run nìkan ni ó mà. Níta ẹbí lè mọ̀ ní dásìrí rẹ̀ bá tú.
Allah.
Ó lè ń bẹ ní ẹni ó mọ́wọ́ lọ́wọ́ tó fẹ́ rajà ń bẹ ní ẹni tí ó sì ra àgbá kan tí ó délé tí ó kàwọ́ lérí, òun náà wá rajà náà ni èèyàn ni ó sì ta fún.
لا ترغب عن الحديث وأهلها.
Àti kọ́lọ́wọ́n wọlé àwọn bàbá tí wọ́n jòkó lọ́tún lọ́sì yìí, àwọn wàlíyé Ọlọ́run wọ̀nyí, ẹni tá a bá tọrọ ní ìlàdúrà lónìí, ọlọ́mọṣá gbà á.
والرأي ليل والحديث نهار. والرأي ليل والحديث نهار.
Ẹ̀yin ọmọ ìyá wa nínú kọ̀ǹpútà village, àwẹ̀ tẹ́ ẹ bá gbà dáadáa, tẹ́ ẹ gbà pẹ̀lú etí, ẹ gbà pẹ̀lú ojú, ẹ gbà pẹ̀lú ọkàn, ẹ gbà pẹ̀lú ara, ẹ gbà pẹ̀lú gbogbo tí jẹ́ páàtì bọ́dì ara wa, tọ́lọ̀ ń bá fún yín ní 1 million ní mark, àwa tá a wá láti Ìlọrin yóò sì máa fún wa ní 50, torí pé gbogbo tẹ̀yìn ọmọ rí ní ìyàwó ò lè rí lọ́hùn.
لا ترغب عن الحديث وأهلها.
Computer village, computer village, níbo lọ ń lọ? Mo lọ sí computer village ni. Ah, ibo ló ti bọ̀? Àmọ́ ń bọ̀ láti computer village ni. Computer village wọ́n jù báyìí lọ, àmọ́ ọkọ rẹ̀ sì wá sàgbà ẹ̀.
لا ترغب عن الحديث وأهلها.
Nígbà ọlọ́wọ́ wa bá computer village ṣe, àtẹ̀yìntẹ́ bá jẹ́ mùsùlùmí láàrin ẹ̀, Ọlọ́run wá ní kí wọ́n máa organize irú ìjòkó yìí nínú computer village. Kìí ṣe pé àwọn Marlians nìkan ni wọ́n organize, kìí ṣe àwọn pàṣọ tó wọ́n máa gbé ìyàyín náà Lagos, ìyàyín náà Lagos. Àtẹni ó jí owó múnú yín, àtẹni ó gbá ẹ̀ lójú nù yín náà lẹ́ẹ̀mọ́ náà lówó. Àwọn ajá sí lórí ìjòkó yìí náà ń bẹ ní a gbogbo àwọn tí máa organize irú ìjòkó báyìí. Ọlọ́wọ́n wọlé àìsírò ara rẹ̀ yóò wọlé ara wọlé àná yìí. Ọlọ́wọ́n ò ní pín yín pa.
Amina.
Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó dúró. Tọ́lọ́run ní ó borí tẹ̀ tẹ́lẹ̀, ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yẹ́ máa yá wá tájọ́ ń tajà ní computer village, mo kí yín púpọ̀. Gbogbo yín pátá ni mo kí. Kọ́ọ̀dù ẹni tí ń ta làbídùn fún wa, mo kí yín. Oníkóòkì àárín wa, mo kí yín. Alágbónú wa, mo kí yín. Ẹni tí ò ní gbààwẹ̀ tí ó sì sínú láàrin wa, mo kí yín. Àmọ́ Ọlọ́run dá ọ mà, níjọ́ ọba ti wọ sàárè rẹ̀ ọ̀sà gbáko.
والرأي ليل والحديث نهار. والرأي ليل والحديث نهار.
Àwọn Computer Village tẹ́ gbé wálé ní ìtẹ́ ní àwa sọ ni pé òjijì ni kú, òjijì òun ni kú, tó sì já pé bó ti rí nu lójijì lẹ́ẹ̀kan wo ní Facebook lẹ́ẹ̀pàdé ikú ẹlòmíì pé ah, ó ẹni tí kú bẹ́ẹ̀ wọ́n ó rí tèmi náà, bẹ́ẹ̀ wọ́n ó rí tiẹ̀ náà.
نحن تراب إلى تراب نرجع.
Yẹ̀pẹ̀ ni wá, yẹ̀pẹ̀ látò wá dà kí yẹ̀pẹ̀ ni wá tẹ̀ tẹ́lẹ̀ á tún wá di yẹ̀pẹ̀ mu.
فهناك نحصد تحته ما نزرع.
Gbogbo ń dá àgbẹ̀ lọ́hùn-ún lẹ̀ láti wá lọ́ọ́ ká jẹ.
يا جامع الأموال طول حياتي.
Àáfàá ni mo pe wọn tó ń kówó jọ fún gbogbo ìsẹ̀mí ayé rẹ, owó, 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 gbogbo tó fa ayé rẹ ṣe owó ìsáyìí. Ọ̀rọ̀ Abíọ́lá ni òòrí mẹ́ǹdẹ̀rẹ́bẹ̀ ni.
يا جامع الأموال.
Mo pè wọ́n tó ṣe pé gbogbo ayé owó ló fi wá.
يا جامع الأموال.
Mo pè wọ́n tó ṣe pé gbogbo ayé tó sáláyé owó ló fi wá.
يا جامع الأموال.
Mo pè wọ́n tó ṣe pé gbogbo gbìyànjú rẹ owó ló fi wá.
يا جامع الأموال.
Ah, ó ní tí n bá ti wá owó báyẹn, tí n bá ti rí i, tó bá ti wá tó nǹkan bíi 50, tí mo dọ́mọ 50, màá wá bẹ̀rẹ̀ sí ní sin lọ́hùn. Tá a sọ fún ọ, ẹ̀wọ̀n tí ń ṣírò, ó sì di 39 years ẹlọ́run ní ó kù láyé.
يا جامع الأموال طول حياتي.
Gbogbo sẹ̀mí ayé rẹ, mo pè wọ́n tó yẹ pé owó ló fi wá.
أين الذي بالأمس كنا نجمع؟ أين الذي بالأمس كنا نجمع؟
Mo fẹ́ bí ọ, àwọn tànádà, àwọn tí wọ́n kójọ lánàdà, wọ́n dà á lẹ̀, wọ́n ná lẹ́yìn wọn ni. Kọ́dẹ̀ ní tí ètí kú ń da tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lápẹ̀gbà mi èyí tí mo jí kó nì bẹ́ẹ̀ bá ní gbogbo ẹ̀wẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́, ₦4 trillion ẹnìkan ṣoṣo. Kìí ṣe pé gbogbo tó jí kó lọ́dà lẹ́ o, ó return pé mo return lè yìí ná ₦4 trillion emelefele.
أين الذي بالأمس كنا نجمع؟
Àbáṣà náà kó tiẹ̀, Àbáṣà ní Fẹ́gẹ́ ní Kánò, òun náà kó tiẹ̀, kó tiẹ̀, wọ́n gbà afẹ́ bí Nàìjíríà léèrè gbogbo owó tí Nàìjíríà gbà yẹ Computer Village, ẹ challenge president, ẹni bó wọn kò sí, ẹni kí ni wọ́n fi ṣe.
أين الذي بالأمس كنا نجمع؟
Irú ₦4 trillion tẹbelebele yìí kí wọ́n dájú ẹ̀kọ́ tí ń ṣe náà Nàìjíríà, iná wọ́n sì dúró, kò ní í ṣẹ́jú mọ́. Ẹ̀yin bọ́lá wa mọ̀tá kò sí, kí la wa mọ̀tá fi ṣe? Èyí tí wọ́n ń gbà lọ́wọ́ Àbáṣà, kí la fi ṣe? Èyí táwọn EFCC ń gbà lọ́wọ́ kálukú tó ń lọ mú wọn, kí wọ́n fi ṣe.
يا جامع الأموال طول حياتي.
Ayé kan ṣoṣo yìí làwọn tó ti lọ wá, wọ́n sì lu ayé rẹ̀. Ayé kan yìí náà ni wọ́n sì lu ayé rẹ̀. Nígbà tó kù lọ́dọ̀ tí wọ́n tán nísìnyí, ìjẹ̀gbọ́n bọ́ sọ́dọ̀ àwọn àfa. Àwọn àfa wa wúlò mọ́nú ayé, àwọn làwa wà lórí Facebook báyìí. Ẹ wàá rí kankan wò lórí Facebook mọ́, àwọn àfa ló kù tẹ̀ wò. Bá a ti ń búra wa, bá a ti ń lálà sí ara wa, bọ́mọ kéwú ti ń ba tààfà rẹ̀ jẹ́ ló kù tẹ̀ wò lórí Facebook báyìí.
يا جامع الأموال طول حياتي.
Sórílẹ̀-èdè ní sáwùjọ la wà nú ẹ̀yìn aláwọ̀ aṣáájú tí wọ́n ń kó jẹ ìpẹ́ nìkan wá káwa mọ́ kọ́ọ̀lì pọ̀ ọlọ́wọ́ ká àwọn tí pa wọn káwa ni wọ́n dúró lọ́ọ̀kan yìí.
Àwọn ológun wa ní lọ́ọ̀kan yìí. Bóun bá fò wájú pẹ̀ níṣẹ́ tó bá gbé ìbọn tó dàrí ẹnìkan tẹ́ ẹ ní ẹnìkan gbogbo ẹnìkan àwọn yẹn máa fọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sorry officer, sorry officer, sorry. Kọ̀sẹ́ tí ó lè kì í kiri pé officer wá ìrìnà ọmọ òbí ìyá olúwẹ̀ ó ti dóhùn. Sorry lẹ́ẹ̀mọ́ bí ṣáájú, sorry, sorry officer, sorry. Àwọn olókùn lọ́lọ́run, Ọlọ́run gan tó dá gbogbo wa tó dá wọn náà kò jọ wá lójúmọ́.
يا جامع الأموال طول حياتي.
Bàbá bẹ́ẹ̀ ṣe ìnáwó báwọn sójà bá ti wà ń ta, ò ní problem mọ́. Sáko sójà bí 30 síta, ò ní problem. Àmọ́ ìyá wa náà ní wá. Bí wọ́n sì wá, wọ́n lọ dúró bí òkú nẹ́bí mẹ́jọ sọ̀rọ̀ kan pé àmsà wá o, ìwẹ̀ ẹ̀ bá di o. Àwọn sójà tí mo ti wò bẹ́ẹ̀ ṣe tó àtóbi márùn-ún tọ̀ wọn ò ní wá.
يا جامع الأموال طول حياتي.
Àwọn ọlọ́pàá wa, àwọn náà standard tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tó ní bá ń tọrọ owó ní tí wọ́n ti bàjẹ́. Tọrọpàá wá sì máa ń yìn máa yàn nítorí ₦50 tẹ́ ẹ̀ wá ń pa kọ̀ǹdọ́ níjọ́ náà ní tí wọ́n ti bàbá lọ́lọ́pàá ẹ̀ kàn ló pé kí ló ṣẹlẹ̀ ẹ́ ṣé kọ́míṣánná police ní ẹ̀ ká máa bọ̀ àwa bí wọ́n ti mọ̀ pé ọ̀gá gan owó làwọn náà gbà kò sí kinní kan.
يا جامع الأموال طول حياتي.
Àbáwọn ọmọ ìyá wa sójà wọ́n bá mú yàn tí wọ́n mú lọ báráàkì wọn ọkẹ́ ní tí ó lọ.
أين الذي بالأمس كنا نجمع؟
Wọ́n na búrọ́dà wa kan, wọ́n wá mú wọn lọ sóbí nílọrin. Nígbà wọn wá fẹjọ́ sùn lébi àwọn sójà ti gbé bọ̀dá lọ sóbí o. Wọ́n tẹ̀sẹ̀ wá ka mítìn láàrin ara pé ẹ wá ta ní ọ̀lọ́. Àwọn àgbàlagbà ọlọ́wọ́ bàbá wòlíì wọ́n wá pé a sáwọn alẹ́wà gbé àlọ́ gbogbo yìí tẹ̀ kàwé tẹ̀ gbọ́ tẹ̀sán ní Ọlọ́run àbọ̀dá wa táwọn kàwé pé ẹ dákun èmi ní assignment kálukú wa ń bọ̀ ọ́ lẹ̀ ọ̀sẹ̀ tó fẹ́ lọ sóbì. Àwọn tó wá láyà tí wọ́n lọ àwọn bọ̀dá wa táwọn adarí látòkò àwọn ọmọ bí sóbì ti rí àwọn pé pàtó gbogbo àwọn bàbá àsáré pé káwọn alájẹ ọlọ àwọn náà làwọn lọ nù bọ̀dá Búráìmà, bọ̀dá Isa, bọ̀dá Lukú ògèdè pé wọ́n ní ìpaláyà àgbẹ̀ ni wọ́n bá wọ́n dọ̀hún dé wọn ọmọ wo lèèyàn yà sí ẹ dákun wọ́n mú àwọn bọ̀dá wa kan èmi dé nígbà wọ́n rìn gbàsẹ̀gbàsẹ̀ dé wọ́n ní go and lock them. Ọ̀sẹ̀ kan làwọn bọ̀dá wa lò lọ́hùn.
يا جامع الأموال طول حياتي.
Wọ́n ní bọ́ọ̀lù àwọn ìyàwó ọlọ́pàá ni wọ́n ẹ̀yẹ lọ rí IPO IPO tó wà ní kéèsì yẹn ọ̀parí ẹ wò yẹn. Táwọn ìyàwó sójà kọ́ no IPO àyàfi gbọ́n kí wọ́n sì nàyàn báwọn yìí bá nàyàn bá bá kọ ọdún kan téèyàn ó lò díndín díndín ṣé ọdún kan lókun téèyàn ó lò díndín oṣù 8 yóò fi ṣàìsàn. Wọ́n nàlú ẹ̀ téèyàn ọ̀gá yóò yàn yàrá.
يا جامع الأموال طول حياتي.
Ẹ wọ̀ yẹ wa ní computer village mo wá gbé wọ́n tó ṣe pé o ṣe tọ́lọ́ mọ́ o gbé tọ́lọ́ mọ́ o gbé ibùsẹ̀gbẹ̀ kan ọ̀ wá ń fàárọ̀ wá owó ọ̀ ń fọ̀sán wá owó ò ń fìrọ̀lẹ́ wá owó ọ̀ ń falẹ́ wá owó ha kí ẹ wá kùtọ̀ fẹ́ lò mọ́nú ayé èwo ló fi ṣe tọ́lọ́hún èwo ló fi mọ̀ pé Ọlọ́run ọba gan-an lọ́lọ́run torí pé kò rè yẹn mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run ẹ̀yà àfa yóò dé gbà tó jòkó tó náfìlà ọ̀yàn tán ọwọ́ àpẹ̀sùn ya Allah ya Allah ìgbà wọn lọ sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run Ọlọ́run ni ọ́ torí tó ń pe Ọlọ́run sí nǹkan sẹ́ni ó lè ṣe fún àfọlọ́run. Ipa bàbá Tinubu ní ìsìnkọ̀ ká Nàìjíríà àfi kó ṣe pé àwọn ẹbí bàbá Tinubu kan múra àdúrà gidi fún bàbá Tinubu wọ́n fi rí sọ̀gbà pẹ̀lú pírẹ́sẹ̀ntì yìí ni wọ́n ti kó gbogbo nǹkan dá kí bàbá tó dé wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́ kí bàbá Tinubu tó di pírẹ́sẹ̀ntì wọ́n ti fọ́ ojú Nàìjíríà wọ́n ti rún lẹ́sẹ̀ gbogbo nǹkan ló ti bá Nàìjíríà kí bàbá tó wá sọ pé àwọn ṣe pírẹ́sẹ̀ntì. Nígbà Ọlọ́run wà bá bàbá ṣe bàbá náà wá ní kálímà kàtà máa gbè Ọlọ́run fi kálímà ń ṣàánú bàbá Bàbá náà wà náwó sí gbogbo wa. Ẹ fara balẹ̀, a máa gbé wálẹ̀. Kí wọ́n gbé wálẹ̀ lẹ́jẹ̀?
يا جامع الأموال طول حياتي.
Ẹ ìwọ tó fi gbogbo gbà wó tí mo fẹ́ bí ọ́nù.
أين الذي بالأمس كنا نجمع؟
Àwọn tó kó tà níjọba níbo wọ́n wà, ń bolówó náà wà.
لو كانت الدنيا لشخص واحد.
Ẹ̀yẹ́ mọ̀ ìyá wa ní Computer Village, tọ́ba ti páyé bá jẹ́ tẹnìkan ni.
ما زال في زيادة المال.
Ah, owó tiẹ̀ ò lè lékún mọ́, kó o kójọ kò ní ju tó kójọ wọn lọ. Ọwọ́ yẹ pé tẹnìkan ni torí òun ò ní jẹ́ kó tún lọ bùnmí mọ́.
كم من أمير صار تحت ترابها.
Ẹ wo iye ọba títí ń bẹ nínú kòtò nísìnyí, wọn ṣàì má ìjọba má nùlù wọn, òun kú náà ẹlòmíì ti tún jẹ́ ẹ̀. Kí wọ́n á ní fáàrí ìwọ́n tó lò lórí tó súnmọ́ lọ.
وهو الذي ساد الورى متكبرا.
Ẹ mọ̀ ẹ wá ní Computer Village, Ọlọ́run kan wọlé àìsírú ara rẹ̀ nínú àwọn tọ́lọ́ mo ṣe dáadáa fún gbogbo wa táwa abẹ́rẹ́ ní mọ́tà fi wá sínú wọn.
آمين.
Mo máa ń gbààwẹ̀, mo máa ń yọ sàká, àmọ́ ń lọ sí hajj, mo máa ń ṣe umura, àmọ́ máa ń ṣe àwọn yẹn máa ń ṣe iftar lọ́dọ̀ mi. Èyí ò sọ bí ọdẹ ni Ọlọ́run. Ó tún máa bẹ Ọlọ́run ní kọ́lọ̀ ń jẹ́ ọjọ́ tiẹ̀. Ẹ mọ kọ́ mọ́sálásí, o ò tí ì dẹni Ọlọ́run, ọ máa bẹ Ọlọ́run ní kọ́lọ̀ ń jẹ́ ọjọ́ tiẹ̀. Àwọn kan bẹ wọn ò lọ Mọ́kà, wọn ò lọ umura, wọn ò kọ́ mọ́sálásí, ẹnìkan kan ò ṣe iftar lọ́dọ̀ wọn, wọn ó sì wà lìjẹ́ náà.
الله.
Àgáni ìfẹ́ gbogbo ẹ̀ láti lọ́dọ̀ wọn, òun náà ní iftar. Báwo bá ti bẹ̀rẹ̀ ojúmọ́ kan iftar kan, ojúmọ́ kan iftar kan, yes, ó sì lọ hájì, kọ̀mọ́ yé hájì tọ́lọ, kọ̀mọ́ yé múra tọ́lọ, kọ́dà ń tún ra àwọn èèyàn lòun ti bẹ́ẹ̀ yóò sì pàdé ìbínú Ọlọ́run jọ àkìyàmà.
ما للعباد عليه حقا واجبا.
Ẹ wà fún àtúnkẹ́ Kùránù fún wa. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sì bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Òkèwú ọ̀lọ́lẹ̀ kéwú. Kùránù bismillahir Rahmanir rahim ló ní parí. Ọwọ́ àlọ́ ọ̀ra kìíní bàǹbà òfin kan sétí, òfin kan sétí, olóhùn pílè kìíní kan. Àwa wo tó ń pílè nu Ramadana yìí kìí ṣe Kùránù, kìí ṣe wáàsí. Látúrú wáàsí tọ́ka yìí, èyí tí ọba dánú wáàsí ọyọ́ kú ọmọ gbọ́ ìtọ́da ààrẹ ọkọ̀ agbọ̀n kankan. Ọwọ́ àtìlẹ̀kùn nínú ilé wa ṣe màjẹ́ kan mú ìwọ gẹ́ni wọ́n kọ́kọ́ mú.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń parí ẹ̀ dáadáa báwọn.
بسم الله الرحمن الرحيم.
Ẹ wá wọlé wọn ní yá ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ni mo pè é tó ti pé tí n bá fi nǹkan ṣe ẹ gbà pé mi Ọlọ́run ni mo fi ṣe yín, Ọlọ́run ni mo pè é.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tí bá pa yín lẹ́kún, ẹ gbà pé mi ni mo pa yín lẹ́kún. Ẹni tó ń rí nìkan, èmi Ọlọ́run fi ṣàgbákò bẹ̀ ni èmi lè ń pa ọ́ lẹ́kún.
يا أيها الذين آمنوا.
Tí bá jẹ́ oníláárí, ẹni oníláárí wọn gbọ́n tiẹ̀ kọ́, èmi mo ṣe é. Ṣé kankan 14 tí wọ́n gbé fún táwọn ń tàn, ẹ bá wẹ̀ kátá, ẹ jù sẹ́yìn, ẹ bá wẹ̀ kátá, ẹ jù sẹ́yìn. Ọlọ́run lọ́mọ yìí. Ẹlòmíín bẹ ní mẹ̀kọ́ nísìnyí torí wọ́n fẹ́ máa tàbí yín lọ ní Computer Village yìí ní bẹ́ẹ̀ mẹ̀kọ́ níwájú Abẹ́òkúta lọ́hùn. Wọ́n wá gbé kankan fún ọba wẹ̀ kátá ojú sẹ́yìn, ọba wẹ̀ kátá ojú sẹ́yìn lẹ́ẹ̀mẹ́rìnlá. Wọ́n wá lẹ́lẹ́kẹrìnlá tó bá ti sọ sẹ́yìn tán kọ́ sáré jáde kọ́ họ ẹ wọ́n ti sọ yẹn ní wèrè.
يا أيها الذين آمنوا.
Sẹ́ni tó lè ṣe èmi Ọlọ́run ní oníláárí ẹ mo pè wọ́n náà mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
يا أيها الذين آمنوا.
Èmi tí mo fọlọ́mọ kan lẹ̀ mi ọ̀pá ẹ̀yin Computer Village ọlọ́mọ kan èsì tọ́sí ẹ̀yìn pa ọmọ yẹn ń dàgbà, mo sì wú ẹnìkan bọ́ bá ti di èsì pa, bọ́ bá ti di èsì pa. Wọ́n wá sọ pé ah, àwọn alájà tíráyì ìkúnlẹ̀ 14 ni ọlọ́wọ́n ní ọ̀sọ́ pé kankan dúró. Èmi náà ní ìjẹ́ wo dúró.
يا أيها الذين آمنوا.
Èmi ní ìjẹ́ wo dúró. Bọ́ba ti gbà pé mi Ọlọ́run ní í ṣe ọ́, ẹnìkankan ò lè ṣe ọ́ àyàfi mi Ọlọ́run tí mo dá ọ tí mo dá ẹni tó lè ń ṣe ọ́. Kí ni wọ́n fẹ́ fi ṣe ọ́? Àti wáyé rẹ̀ wọn mọ́. Wọ́n bá sì kú èmi náà mo tún mọ̀. Ọmọ iye ọdún tó lò òun la jókòó yìí, ọ̀ọ́bì àtàfà àtẹ̀yìntẹ̀ ń gbọ́ àtẹ̀yìntẹ̀ ṣe wá sí támẹ́ntì ọkọ̀ kú. Àwọn ìmọ̀ Ọlọ́run yàtọ̀ sí pé ìtọ́lọ́run fi jù wá lọ náà nìyẹn. Ta ní sọ báwọn? Àìmọye kan ló fi jù wá lọ. Àwọn kan bẹ wọ́n gbàwẹ̀ lọ́wọ́ báwọn náà ṣe gbàwẹ̀ yìí, wọn ò ní sínú lónìí oníjọ́ àlùkìyámà. Àwọn kan bẹ nísìnyí aago 6 ò ní sójú wọn ní sì sọ fẹ́ lómi pé ẹ ló à ń tó bá di 6:30 kó yọjú sí mi, kìíní ẹ̀ ti wà lọ́wọ́ mi ọ̀rẹ́ kì í fún ẹ, kò sì ní di 6 láyé ń bẹ́ bí kan nísìnyí. Ẹ̀rẹ́ ni ọ̀rẹ́ ọdún léyà tí ọ̀pẹ rẹ ni, ẹ̀rẹ́ ni ọ̀sánwó mọ́kà tí ọ̀lọ́ ni nígbà tásìkò mọ́kà tó òun bẹ ní tẹ́. Ẹ̀rẹ́ ni ọ̀dájọ́ ìyàwó tó lè gbé lẹ́yìn ẹ̀ ni wọ́n ṣe ìyàwó ni. Ẹ̀rẹ́ ni tó fẹ́ sílé onílù ti dé, òun ti wà á ta wọ́n ti ń kọrin èso, ọwọ́ afẹ́ wò ẹ́ fẹ́ ṣéǹjì bàbá ti ń sílé. Àwọn màlá ti wà á ta òun ṣe ṣe Ọlọ́run tó bójú mi jẹ́. Àwọn màláíkà wo pé ojú gbogbo yín bàjẹ́ ní ìlú rẹ̀.
يا أيها الذين آمنوا.
Eléré ń kọrin lọ, àwọn ọ̀rẹ́ tí ń dé wọ́n ti ń náwó lọ tiwọn, wọ́n wá ń gbé lọ́ọ́ gbé jáde ilé ìwẹ̀, wọ́n sì bá tó dojúlé kí nígbà fi ń yàgbẹ́ nígbà máa yàgbẹ́ lórí ẹ̀wọ̀n ó dojúlé báyìí. Bàbá tí ń sílé nù tóun wá ń kọrin náà pé ó bójú mi jẹ́ ojú ni wọ́n kìbọ̀ kí nígbà fi ń yàgbẹ́.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin àfa wa yín bàbá wa ní Computer Village, Ọlọ́run wa ni mo pè yín tẹ́ bá gbèmí Ọlọ́run gbọ́.
كتب عليكم الصيام.
Ààwẹ̀ tẹ́ ń gbà yìí compulsory ni, dandan ni, ẹ gbọ́dọ̀ gbà tó bá ti jẹ́ mùsùlùmí.
كما كتب على الذين من قبلكم.
Obìnrin tí bá ń ṣe menstruation mo yọ̀ọ̀da kó jẹun, àmọ́ tá a bá gbààwẹ̀ tán yóò san èyí tó dì. Ẹ wo Ọlọ́run o, ẹ wá àwọn obìnrin à ń ṣe bí fàájì ní báwọn ò ti sàn ẹ jẹ eré ikú ìyanu sàárè.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
Ee. Gbogbo ẹ̀yin láìdé ẹ̀yà san àwẹ̀ padà.
كتب عليكم الصيام.
Gbogbo ẹ̀yin lára torí kẹ́ má bàa mọ̀ pé mùsùlùmí ni ó lóun lára omi ní lárí bẹ́ẹ̀ ó kọ ẹ̀ gidi Zainabu ní jẹ́ òun wá ní lárí torí ká má bàa mọ̀ pé mùsùlùmí ni. Nígbà tá a bá tọ́ bá kú tán, tá a bá da pákó lé ọ báyìí, tá a bu yanrìn sí tí gbogbo wa yẹ̀yìn padà báyìí, ó ṣe àgbákò eré ibú yàyọ.
كتب عليكم الصيام.
Ẹ̀yẹ́ mọ̀ ya wa lẹ́kọ̀ọ́ bí tẹ́ máa sọ pé wàhálà mi ò pọ̀ ọmọ Ọlọ́run làwọn Ọlọ́run bímọ ni kò bímọ tẹ̀tẹ́lẹ̀. Ọmọ ọdọ́gbọ́n jẹ̀bà ògbógbògbòrò síwájú nínú Ramadana àti sẹ́ńsì ọmọ ajámu ọ̀sánà síláòdù ògbé wọn ò tí ì bí ìyá èèyàn bẹ́ẹ̀ náà kọ́ ń da mólì jẹ. Ọ̀gbọ́dọ̀ rẹ́rìn pẹ́ lẹ́nu Ramadana àwọn rẹ̀ gírin ní látara rẹ̀ fẹ́ náà ẹ máa bá a so ẹ jẹ́ òṣìyà nínú sàárè.
يا أيها الذين آمنوا.
Nínú àwẹ̀ náà kọ́ ìwọ wé igbó ó nípa tó kìíní rin tẹ́ǹtì yìí ọ̀n kọ́ kẹni tí ó bí ọ ọ̀kọ́ sẹ́ni tí ó bí ọ ebó ọ̀bù ó kù. Ìgbà yẹn ni bàbá tó máa sáàtì tiẹ̀ tọ́lọ́run bá nà wá láyé nísìnyí àwọn èèyàn àáfà bá ti fà nẹ́bí bẹ́ẹ̀ yọ sọ wálẹ̀ àmọ́ kú ẹ kú tán àwẹ̀ ọ àwọn tábà sunkún á sunkún àwọn àdúgbò ẹni tí ó ṣe pé ìlú aládùúgbò ṣe pé ìlú ọgbẹ́ wọ́n kọ́kọ́ sunkún rẹ̀ torí pé tàbí wọ́n wà wọ́n sunkún ọ̀rọ̀. Ọlọ́run Najimudeen ọmọ dáadáa. Wọ́n ti mọ̀ pé ọmọ ń yìnbọn ládùúgbò ni wọ́n máa fọ́gbò àwọn náà sunkún títa ẹ bá wá wọlé táwọn ní Ọlọ́run àdúpẹ́, Ọlọ́run àdúpẹ́ o. Wọ́n tún kù wọ́n tún wá dákọ̀ ẹnìkan òjò òjò ti sàyẹ̀ lọ́wọ́ náà Ọlọ́run kọ́ pa òun náà ẹ wò gan.
يا أيها الذين آمنوا.
Mo wá pè yín tẹ́ wá gbọ́ Ọlọ́run ọba gbọ́.
كتب عليكم الصيام.
Aṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín tọ́ba ti pé aṣọ ni àyà tí ń ké yìí tọ́ba ti pé aṣọ ni yóò ti gbó kọ́dà àdíré kìsà rẹ̀ mọ́. Torí pé every year agbọ̀dọ̀ kí. Kutiba alaykumu siyamu.
كتب عليكم الصيام.
Ọ̀rọ̀ yẹn lásàwẹ̀ ọkọ ń gbà ìyàwó ń gbà lópin ìgbà tó kọ̀ bá ti ṣe menstruation ẹ̀jọ̀ máa gbà ní. Ẹ̀jọ̀ máa dandan ní Ọlọ́run dandan. Kódà bàbá tó bá kú nínú Ramadana bẹ́ẹ̀ ti pín ilé tí ń bẹ ní Banana Island tẹ́ pín ilé tí ń bẹ ní Magodo ẹ kó àwẹ̀ bàbá òun náà kalẹ̀. Àwẹ̀ di mẹ́ta làwọn aláàjì kúrò láyé ó kù àwẹ̀ kù 27 or 26 ẹ̀sìn àti bàbá ó kù 27 or 26. Ọ̀ya Isa ìwọ làkọ́ bí wọn òun ti ń tájẹ́ẹ̀tì ọkọ̀ ní pé wọ́n ló gbé ìwọ mú àwẹ̀ 10 dandan ni ẹ pín ààbò wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ọba wa kírun ọba wa kírun wákàtí márààrún mọ wulẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kí lọ́n wá lọ Mọ́kà kí lọ́n lọ ṣe bí wúrà wọ́n wéṣì owó ni àwọn tó rán ọ lọ Mọ́kà wọ́n wéṣì owó ni ó kírun ọwá lọ Mọ́kà kí lọ́n fẹ́ lọ síbẹ̀. Olùtí mẹ́fà ọwọ́ ajé ìwọ̀n lọ Mọ́kà ọwọ́ ló ṣe ríire gbẹ̀yìn. O tún lu títà o tún lu ìgbẹ́gbẹ́jú olú abẹ́ẹ̀dẹ̀ ọkùnrin kí ló dé wọ́n sì ọ́ bí ni. Ọwọ́ adóhùn tá o tún lọ béèrè nǹkan kí nǹkan tó mú Nàìjíríà. Ẹ̀ ń jàmọ́ ẹ̀ ní Allahu Akbar.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹgbàá àwẹ̀ ní ẹ̀yin nìkan kẹ́ ẹ̀sìn kankan gbà àwẹ̀. Ànábì Musa òun gba ti Ànábì Musa òun gbà àwẹ̀ ó pé tán ọwọ́ ni kóun tó lè lọ gbọ́dọ̀ sọ̀rọ̀ o kóun wọ́n yẹ kóun ọrùn pákó ẹnu wo yìí kọ́ mọ́ Ànábì Musa lọ́dọ̀ lọ́rùn pákó lọ́jẹ́ dé mọ̀nájà tó máa bọ́lọ̀ sọ̀rọ̀ àwẹ̀ rẹ ti pé ni ó ló ti pé ó ní náà mo fi ní kí n pákó kẹnu mẹ́wọ́n ọ̀rọ̀ ni àá kéèpé 40 lọ́ọ́ gba 40 òórùn ẹnu rẹ gan ni mo fẹ́.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọmọ ìyá mi gba àwẹ̀ rẹ dáadáa ó lè jágbà mọ́ èmi àti ẹni láyé gbá dáadáa. Àwọn kan ò ní bá wa parí ẹ̀ lẹ́yìn àwọn kan lásọdún àwọn kan ní ẹ́ndì tí wọ́n ní wọn ò tún gba Ramadan mọ́ láyé wó kù. Èmi àti ẹ̀ta lọ́wọ́ àmọ́ èyí tọ́lọ̀ ní kọ́ wà nù ẹ̀ta gbà gbà dáadáa bọ́lọ̀ ti ṣe fẹ́ ó lè jẹ́ di ẹ́ndì.
Àwọn agbáwẹ̀ wá gbá ọmọ oníbẹ̀pẹ̀ nídìí. Ọmọ oníbẹ̀pẹ̀ wa ni ìta bá gbàwẹ̀ tán ó dáràn. Nínú Ramadan ọmọ ọlọ́mọ ń gbé kínní wọ́tàmẹ́lọ̀ ilé kiri kí Ọlọ́run sì gùn láyà, Ọlọ́run ti gùn ní kẹnu, ó sì pọ́n nǹkan ẹ̀, òun náà ń kiri lọ. Ọba lọ́dọ̀ yín tẹ̀ wá jẹ́ Ọlọ́run kí ló di yìí nínú Ramadan.
أتى رمضان مزرعة العباد.
Gbogbo àyàlẹ́wò tán ẹ̀ láwẹ̀.
لتطهير القلوب من الفساد.
Gbogbo ẹ̀yin ẹlẹ́yin lẹ́wọ̀ tán ẹ̀ láwẹ̀.
لتطهير القلوب من الفساد.
Gbogbo nọ́mbà àwọn amúríyálẹ̀ gbà tán nínú Ramadana ẹ̀ láwẹ̀.
لتطهير القلوب من الفساد.
Oúnjẹ láìdé ti jẹ́ òṣó igi ẹ̀. Oúnjẹ lára ti jẹ́ ọ̀tọ́rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti palẹ̀ mọ́ ìyá yín kalẹ̀ lọ́hùn. Kéwú.
لتطهير القلوب من الفساد.
Àṣé ẹ̀yin kọ̀ǹpútà mi lè jẹ́ gbé wa àṣà àwẹ̀ tá à ń gbà yìí ní tẹ̀tì yìí kó lè bá a fọ ọkàn wa mọ́.
من الفساد.
Kó o bí ìbàjẹ́ ṣe ẹni pé bẹ́ẹ̀ bá rẹ̀ ti ń bọ̀ nígbà àti ìgbàgbọ́ subhanallah ẹ wà kájú. Kọ́dà àwọn tá à ń ṣe wá sí tí a bá jẹ sí àmọ̀nà tó jẹ sí àlejò tá a gbowó lọ́wọ́ wọn, èyí tá a bá rí pé àyà rẹ̀ ọmọ ní wọn bí bá ti ń bọ̀ pé sálága ní àákẹ́yìn sí wọn pé aláya èló lẹ wá lẹ́ fún wọn, èló lẹ lẹ́ fún wọn sẹ́ tọ́rọ́ lọ́hùn dá kínní ẹlẹ́gbẹ̀ẹ́ pé tó bá fi lè lọ wò ó yù ń lọ bí brain ń débi brain yọ sàkúlẹ̀tì ẹ̀ sára ara bíbi tó ń wà dé yọgbọ̀n torí sẹ́tà ní kọ́ wá sí láyé ni yọgbọ̀n ni bọ́ọ̀fọ̀ mọ́ kì mọ́lẹ̀ kò ní gbọ́ àtọ́ bá ṣe tán tẹ̀ lọ́rùn.
لتطهير القلوب من الفساد.
A máa wò ìyàwó wa nílé súnmọ́ ẹ̀wọ̀ lọ́hùn oúnjẹ ní ẹ̀yẹ wo tá máa gbóúnjẹ kalẹ̀ fún yàtọ̀ lọ́wọ́ bá ní kó wọ́n gbé yẹn lọ tẹ́ ẹ̀ wá jí làárọ̀ láago 7 tí gbogbo ẹ̀ ṣe yàn. Ìtọ́ kọ̀ọ̀kan máa wò láyé oúnjẹ wọn yàrá ìlà ẹ̀ jí mi ni wọ́n pa jíyìn jíyìn oúnjẹ wọn lè yọ kọ̀ọ̀kan máa wò wáyé. Ọlọ́run wa kọ́ bó lọ́ọ́ bá Ọlọ́run owó tó o ní nísìnyí sọ ní dalẹ̀, ọlá tó o ní nísìnyí sọ ní dalẹ̀, ọjà tọ́lọ́run kó fún ọkọ̀ òkúta bíi tó ń tà nísìnyí sọ ta dalẹ̀, obìnrin rẹ léèrè.
فأدي حقوقه قولا وفعلا.
Ìwọ tọ́lọ́run ẹ̀yà àbò wa ẹ̀.
بالمعاد.
Ọlọ́run wa ní ààwẹ̀ dandan ni o, mo ṣe fún yín dandan ni ẹ gbọ́dọ̀ gbà.
كتب عليكم الصيام.
Dandan ni ẹ gbọ́dọ̀ gbà.
كما كتب على الذين من قبلكم.
Bá a ti ṣe ní dandan ọ̀ràn yẹn fáwọn tó ṣáájú yín lọ kẹ́yìn tó dé, bẹ́ẹ̀ náà la ṣe fáwọn náà la ṣe fẹ́yìn náà yìí, dandan ni ẹ gbọ́dọ̀ gbà.
لعلكم تتقون.
La'allakum tattaquna kẹ́lẹ̀ jẹ́ni tí wọ́n bẹ̀rù àwọn Ọlọ́run ni ẹ̀rí ẹnìkan ọ̀bọ sọ̀rọ̀ ó sì ń wo sìnà ò lè ṣe. Ẹlòmíì nu Ramadan bá bí Ramadan bá ti bẹ̀rẹ̀ tá a jẹ sàárì pé akásá pé àgbàwẹ̀ lọ́la o, gbogbo fi gbogbo nọ́mbà àwọn ọmọge rẹ̀ yóò sì búlọ́ọ̀kù ẹ̀, yóò búlọ́ọ̀kì gbogbo ẹ̀ yányá, òun ló sì máa tó fi ṣe fún wọn 100%, 10% bó ti ṣe fún àwọn ọmọge nu. Èyí tẹ́lẹ̀ rẹ̀ dàrú ọwọ́ akọ Nokia, Tecno, èyí tó láìkì jù tóun máa tọ́jú ẹ̀ dáadáa iPhone 15. Obìnrin wọn ṣe ìwé ẹ̀mú ó di wájú ọlọ́jà kìá.
كما كتب على الذين من قبلكم.
Sọ tọ́jú ìyá rẹ̀ bó ti tọ́jú obìnrin.
Ọmọge tí ń bẹ́ta tí èwọlé ojoojúmọ́ lọ ra dátà fún ìjọ ra dátà fáwọn alájà. Ìyá tó bí ọmọ ilé ìjọ ra dátà fún wọn. Bàbá rẹ̀ ń bẹ ilé ìjọ tọ́jú wọn, ìjọ ra dátà fún wọn. Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ tiẹ̀ ṣé irú ẹ̀ ní bẹ lẹ́sẹ̀ àwọn alájì. Ní abá lóde ya irú aṣọ tọwọ́ bọ̀, ṣé irú ẹ̀ ní bẹ lára ìyá rẹ̀? Bọ́ ọba ti tọ́jú ìyá rẹ̀, ò lè rọ́dọ̀ Ọlọ́run dé. Amúyàngbá ya wọn, ayàgbẹ́ sí wọn lára, abì sí wọn la, atọ̀ sí wọn la. Níbi oṣù 9 làwọn ìyá yìí fi rù wá káàkiri. Wọ́n tutọ́ tutọ́, omi ìjẹun tábà yà fi kó bì í nítorí àwa tá a fẹ́ bí. Kí la wá fi sàwọn ìyá wọn lẹ́sàn? Kí la fi san wọn lẹ́sàn? Yàyà Sókótó.
وما الدنيا بدار إقامة.
Ẹ dákun, àwọn tá a bá gbowó lọ́wọ́ wọn tá a bá ti ń di ẹja wọn mọ̀ o. Kọ́mọ́dà bí pàtàkì wọn. You are welcome, sir. Ẹ lákọ̀ọ́jọ́ wọn jókòó dáadáa tó rà gbowó lọ́wọ́ wọn o. Bàbá. Bàbá. Ah. Gbogbo wa ìlú ẹ̀ ká dìde lẹ́gbàá tí bàbá yìí ní. Gbogbo yẹn lé bàbá ọjà lóde ẹ̀ ẹ̀ kẹ́ wá jókòó ẹ̀ lé ẹ jókòó. Bàbá ọjà lóde òun gbogbo agbọ̀dọ̀ dìde ní àti dìde.
وما الدنيا بدار إقامة.
Ẹ̀yin Computer Village níta ẹbí mi gẹ́gẹ́ mọ́ wá fẹ́ dáhùn yìí kí n tó mọ̀ lọ torí ń lọ lọrin padà nù. Kò sí kankan tí ń yáyé ayé èsè ibi tá a máa gbé bẹ̀ lọ.
ولكن الموت
Ẹ rí ikú.
يأتي فجأة.
Òjijì ní ikú wa máa dé, gbogbo wa òjijì ní ikú wa ó dé.
يأتي موتك يوما.
Ikú tiẹ̀ náà ìjọ kan ní òde wa bọ̀.
ما بقي بعد الموت.
Bàbá wa kú tán, kí ló ṣẹ́kù?
بقي القبر.
À ń lọ sàárè.
هو بيت الوحشة.
Sàárè yìí kò sí táìsì. Sàárè yìí ẹ̀rí kò sí èsì. Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí bí ti gbóná yìí. Àwọn náà bọ̀ wá jọyìn wọn. Á jọyìn wọn jọ kan. Ẹni tí ń jẹja tútù yọ wà bẹ́ẹ̀ nìkan ní yà sí mọ́. Àwọn kan bẹ ike ẹran ni wọ́n jẹ. Ọlọ́run kí àwọn míì nù wa. Ike ẹran ni wọ́n máa jẹ. Ẹlòmíì má lólólóló, àwọn ẹlòmíì sì ń ṣe nítorí jọ wọ́n bá gbé lọ sàárè. Ẹ wọ́n lọ ọkùnrin tí wọ́n lọ́ọ̀kan tó ti tóbi tóbi. Ẹ wọ́n kan wọ́n mọ̀ ọ́rú lọ́jọ́ kan rẹ̀.
بيت الوحشة.
Ọ̀kan náà tó ní lọ́ọ̀kan yìí, àwọn lè tó mú nígbà tí wọ́n jẹ́ àbára wa kọ́ ni wọ́n ara wa sì ni wọ́n. Abẹ́rẹ́ rí nǹkan àwọn ní tónítóní. Gbogbo ẹ̀ kò sí tọ́kalẹ̀, àtọ́dúdú àtòpupa lílá ni.
بقي القبر بيت الوحشة.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá kọ́lé, ẹ kọ́ sàárè yìí síbẹ̀. Ẹ má jẹ́ sàárè ọ̀dẹ́rù bàyí. Ẹ gbẹ́ sàárè yìí kalẹ̀. Èmi máa sunu sàárè tèmi o. Mo kọ́lé náà, mo sì gbẹ́ nǹkan mi kalẹ̀ síbẹ̀ ni. Kọ́tí yáàdì mi ń bẹ̀ sàárè mi. Èmi máa sùn bẹ̀. Ẹ̀yin náà ẹ kọ́ ẹgbẹ́ sàárè yìí kalẹ̀, ẹ máa wá sùn bẹ̀ wò pé àyà ẹ bá wọlé pé wá jí mi ò mọ wáyà yìí. Ó sì sùn rẹ, ó ju pílò síbẹ̀, ó sì sùn. Ọ̀sẹ̀ ẹ̀rọ olè bá ọmọ ńlọ ọba ti yá ibẹ̀ náà wọ́n rú ọ lọ. Mo lè tún sọ báwọn ọmọ kì í ṣe pé màá kú ẹ wá gbégbà náà ẹ gbé lọ ìtí àwọn ọmọ lànà lọ́kànkan. Èmi kọ́ ẹgbẹ́ mi Buhari relé ẹgbẹ́ mi gbélé ẹ̀sìn mi sí bí mo fẹ́ sùn. N ò sun ìtí ẹnì kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé tẹ́ ẹgbẹ́ sàárè yìí síbẹ̀ sí ọ̀yin ẹ̀ kọ́lé. Ilé kọ̀ọ̀hún. You can buy food, not appetite. Bẹ́ẹ̀ kọ́ ni. O lè ra oúnjẹ kọ̀ọ̀ká appetite. O lè ra bẹ́ẹ̀dì kí bẹ́ẹ̀dì rí ọ̀gá tó kìíní kó nílé ìwẹ̀, kó ní mọ́tò, kó ní gbogbo ẹ̀. O lè ra oorun. Never. O lè ra oorun.
Ẹ kí kò sí Ọlọ́run.
Allahu akbar.
Á wà á kú.
بقي القبر بيت الوحشة.
Ẹ kọ̀ǹpútà village tẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nù, bá a bá ti wá kú tán, ọwọ́ kan sàárè ilé ayùn, ilé tẹ́gbọ́n ò ní bá yẹn lọ, àbúrò ò ní bá yẹn lọ, ìyàwó ò ní bá yẹn lọ, ọkọ ò ní bá la ilaha illallah.
يضم الغني والفقير.
Àtolówó àti tálíkà àjọ ń lọ bẹ̀ yẹn ni.
والحاكم والمحكوم.
Àtàdájọ́ àtẹni wọ́n ń dájọ́ fún joint justice, the Chief Justice of Nigeria. Ẹ kù ẹ wọ sàárè, bọ́ọ̀ bá sì ní wọ sàárè, oní adáná sọ bíi tàwọn India kó o jóná tán teyín teyín ọ́ sàkù.
ثم يعيد الله الأرواح إلى الأجساد.
Ẹ̀yin ọmọ ìyá wa ní kọ̀ǹpútà village, bàbá wa kú tán tí wọ́n sì wá tán sáwà ti padà sílé. Níbi àti ń sìnkú náà lẹ́nu, ìwọ́n tó ọba kírun ayé rẹ̀ ọ̀dà ọ̀ráyé wá. Níbi àti ń sin ọ́ níbẹ̀ náà lórí ti ń gbé kọ́ọ̀lù àlè ẹ̀ ló láìdé àdúgbò lọ́dún lèmi gẹ́ sàwùsà máa ń lò yẹn. Ṣákìrù ni wọ́n gbé wa àti wá ń sin ṣá àti bẹ́ẹ̀ sin tán ẹ̀ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ wò gan ẹ wò yẹ̀yẹ́ ayé à ń sìnkú tiẹ̀, ẹnìkan sì ń dá láìdé lóhùn kíkọ́ lọ́dún lè wọlé guest house. Ntí kí ọmọ ọ̀run níjọ́ wọn ò sí lọ́yà àwọn kòsí náà ni yóò rùn ìwọ́n sì ń bẹ́ẹ̀ nù sàárè. Á wọ sàárè.
ثم يعيد الله الأرواح إلى الأجساد.
Abbas Salawudeen, bàbá tí wàá wọnú sàárè tán, ọlọ́wọ́ wà pé ẹ̀yin màláìkà ẹ dá ẹ̀mí rẹ̀ padà sí.
ويسألان الملكان.
Wọ́n bá ti dẹ́mi wa padà sí aláàtán, ẹ̀yin Èkó, wọ́n dẹ́mi wa padà sí aláàtán yìí ó àwọn màláìkà ó di wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa.
وينعم فيه المؤمن.
Ẹni ọba jẹ́ mú mẹ́rin tó ṣe dáadáa láyé, wọ́n máa ta lọ́rẹ́ mẹ́wọ̀n, yóò máa rí kí ọlọ́, yóò máa rí dẹ̀ra ọlọ́.
ويعذب فيه الكافر.
Kèfèrí kọ̀bọ́lọ́wọ́ ọba gbọ́ sáà ju ọdún sáré náà ọ̀jẹ̀ eré ibú yà mẹ́wọ̀n.
ثم البعث والنشور.
Ẹlòmíì gbogbo ayé rẹ̀, gbogbo ọ̀sán rẹ̀, òun ò ní kankan tí wò pàṣọ ni. Tá àmàlẹ́kà bá wá ń bí lọ́hùn pé máa rọ́bùkà àmàlẹ́kà tá lọ́wọ́ ọba rẹ̀ aláì pàṣọ rẹ̀ lómi ọ̀dà kan ọlọ́wọ́ lẹ́yìn màláíkà ẹ̀ ní búrẹ́dì ẹ̀dùn bú ẹ̀.
ويعذب فيه الكافر.
Wọ́n máa ń ná àwọn kèfèrí.
ثم البعث.
Ee.
فمن أطاع الله ورسوله.
Ẹni bá tẹ̀lé tọ́lọ́hún tó sì tẹ̀lé tàbí Muhammad.
نجا يوم القيامة.
Eléyìí ni ọ wà á là níjọ́ àlìkìyàmà.
وفي الخبر لما وقع أهل النار في النار.
Bẹ́ẹ̀ tó bá ti wá dójú ẹ̀ tí wọ́n ti káwọn ọmọ náà sínú náà tán.
ووضع لإبليس منبر من النار.
Wọ́n wàá gbé mímbàrí ṣètánì níbi tí ó ti ṣe útúbà, wọ́n gbé wá nínú náà, wọ́n gbé kalẹ̀ fún báyìí.
وألبس لباسا من النار.
Wọ́n wàá má sọ wá inú aṣọ ọ̀nà, wọ́n wọ ṣètánì.
وتوج بتاج من النار.
Wọ́n wàá má dé adé iná, wọ́n wàá mú wá, wọ́n dé ṣètánì.
ثم يقال لإبليس.
Tọ́ wọ́n máa sọ fún ṣètánì báyìí.
اصعد المنبر.
Ìwọ ṣètánì ọ̀yẹ́gun mímbàrí.
اخطب لأهل النار.
Ókìtò lè àárín náàrí ọ̀yà máa ṣe útúbà, máa sọ̀rọ̀ fáwọn ọmọ náà.
فيصعد.
Ṣètánì ọba gùn.
ويقول لأهل النار.
Ṣètánì ọba á sọ fáwọn ọmọ náà.
يا أهل النار.
Yóò ní mo kí ẹ̀yin ọmọ náà lónìí.
فيتوجهون جميعا إليه.
Gbogbo àwọn ọmọ náà pátápátá, gbogbo wọn wà dájú kọ Sètáni báyìí, wọ́n máa wò.
فيقول
Sètáni wà bẹ̀rẹ̀ sí ní àdírẹ́sì wọn.
يا معشر الكفار والمنافقين.
Ìwọ tó jí fóònù tó ṣe bó jí gbé, ò jí gbé. Ó ṣírò rẹ̀ wájú Ọlọ́run.
الله.
Ìwọ tó fa dúrà onídùúrà, ó sì jí owó kó nú ẹ̀, ó kó gbé, ó ṣírò rẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀yin tó wọ́n fún lọ́wọ́ pé kẹ́ ẹ pààyàn, wọ́n jọ ń du chairman local government ni. Ẹ ti wá rí pólérò lẹ́yìn tá bá dìbò yọ wọlé, ẹ̀gún ẹ̀ pa ẹ lọ́ọ́ jù nù kà náà. Ẹ wá sọ fáwọn tó ní ẹ wá pé chairman, consider it done, no stress. Ah, ọ̀tẹ́rẹ́tì ti wá olùgbàgbà wájú Ọlọ́run jáde kìá.
إن الله وعدكم وعد الحق.
Ṣètàlẹ́ ọmọ wa sọ fáwọn ọmọdé bí Ọlọ́run bá yín ṣàdéhùn, àdéhùn òdodo ló sì bá yín ṣe.
بأنكم تموتون.
Ọlọ́run sọ fún yín pé ẹ kú láyé.
ثم تحشرون.
Lẹ́yìn tẹ́ ẹ bá kú, àtò wá kó yín dé, àtò yín jọ.
ثم تحاسبون.
Lẹ́yìn tẹ́ ẹ bá kó yín jọ, ẹ wàá ṣèṣì ló sẹ́yìn.
ثم تفرقون فريقين.
Lẹ́yìn náà á wà pè yín sí méjì, ìjọ náà, ìjọ àlìjánnà, ẹ pè sí méjì.
إنكم ظننتم.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn àbá, ẹ̀yin àbá tẹ́ ẹ̀rí náà, tẹ́ ẹ̀rí kankan, tẹ́ ẹ̀ ń gbowó lọ́wọ́ kálukú. Ó ní wọ́n dà níyàn sí àtàwọn dà níyàn sí ẹsẹ̀ wọlé ẹ̀ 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 wàhálà ìrọ́ ni wọ́n gbà, kò sí kankan bẹ́ẹ̀. Àwọn àwòtán wòtán wọn sọ báyìí. Bẹ́ẹ̀ bá rí tábà ti wọ́n jà nínú. Ẹni tó ṣe pèsè owó tó wá wo kéré mọ́ tó wá ní alájì, ó dàbí pé ẹ fẹ́ travel. Èèyàn ṣe pèsè inú owó pé èlérí ìbú ni ọ́ àti òtí ẹ̀ mọ́ kankan owó lọ́wọ́ kálukú ni kò ní dáa fún ọ ní ṣe ní ọ wá sọ owó ẹ̀ wọ́n wá wo kí náà wá ní ó dàbí pé ẹ fẹ́ travel. Àṣẹ ẹ̀rí gangan.
فريق في الجنة وفريق في السعير.
Apá kan ọmọ àlìjẹ́nà, apá kan ọmọ iná. Níbo lọ́wọ́ àwọn àbẹ̀ à ń ká sámú elórí ibú ọwọ́ rẹ̀ ọ̀bá wa kí wọ́n sì gbá bọ́ọ̀lù lágbo òkun òrùgbó ti yájú lẹ́nu bí tí mú mórí bẹ́ẹ̀ ní pápọ̀ mọ́lá obìnrin kò sórun lẹ́nu. Ó tún wá mú Colorado ní tó fi yín òun lé ní tó wá rìn lọ ọ̀tá nígbà tó di half time, ó ní kò sí school shoes. Wọ́n tún bù yín òun náà fún díẹ̀. Ó ní bá mú rẹpẹ náà díẹ̀ tó wà lórí tébù. Ẹ wo tọmọ ní ẹnìkan tó tún papọ̀ tí ń dà síkù. Gbogbo ẹ̀ náà, gbogbo àwọn tí mò ń bẹ láàrin wa ní onímọ̀lì ń bẹ ní onígbó ń bẹ ní ẹ̀ ti mọ̀ yíò dáadáa. Òun láòdù ń bẹ ní òun kolo ń bẹ ní báwọn bá mọ tán àwọn máa wò báyìí. Ẹwẹ̀ dá ti sọ̀rọ̀ ẹ̀dá.
إنكم ظننتم أن لن تزولوا من الدنيا.
Ẹ̀yin bàbá wa ní computer village, ìtẹ́lẹ̀ mi rò nípa àwọn òtí ẹ̀ ní kò nù ayé.
وتبكوا فيها.
Ẹrù pẹ́ sẹ́kù nù ayé ni.
وما كان عليكم من سلطان.
Àwọn asálágbára kan fún yín mọ́ lónìí.
إلا أني أوسوس لكم.
Àyàfẹ́ mi, èmi náà ní í ṣe ròyìn ròyìn inú ọkàn yé mi ṣètánì, máa ní ọ̀fà tì í jẹ́, máa ní otú yìí ṣe, máa ní ọ̀dà tì í rú, èmi náà ní.
فاستجبتم لي.
Ẹ sì ń dá èmi èṣù, ẹ ń dá mi lóhùn.
واتبعتموني.
Ẹ ń tẹ̀lé mi, èmi ẹlòmíì nù wá ní ìdí tí máa ń wà nǹkan ẹ bá lẹ́ ṣàdúrà fún yóò ní rárá, ńlọdọ̀ àwọn aláyélála nù. Bí ọ̀lọ́dọ̀ aláyélála, alọ́dọ̀ àwọn onífá. Bí ọ̀lọ́dọ̀ àwọn onífá, alọ́dọ̀ oníṣàngó. Ó bìlífà àwọn ẹ̀ ju Ọlọ́run gan lọ.
فلا تلوموني ولوموا أنفسكم.
Ṣètánì ni ẹ má bu mi lónìí, ẹ̀yin ẹ búra yín.
كيف لا تعبدون الله تعالى
Èé ṣe tẹ̀ fi ní sílọ̀mù, èé ṣe?
وهو خالق كل شيء.
Nítorí Ọlọ́run tó dá gbogbo nǹkan, èé ṣe tẹ̀ fi ní sìn?
ثم يقول
Tọ́ yàbá tó wí báyìí.
لا أقدر على أن أنجيكم من عذاب الله.
Ṣètánì ọmọ wa wà àwọn ọmọ alágbètọ̀ gbogbo yín tẹ́ ẹ dúró tí mo bá sọ̀rọ̀ yìí, ìwà lágbára kí n là yín bí iná yìí o, kí n lágbára.
إني بريت اليوم مما قلت لكم.
Èmi náà bọ́ pábọ́sẹ̀ lónìí. Nípa gbogbo tí mo sọ fún yín.
فإذا سمع أهل النار
Báwọn ọmọ náà bá wá gbọ́n tí Ṣètánì wí ni.
لعنوه جميعا.
Àṣẹ làínú yàrá.
لعنوه جميعا.
Ẹ bá wá gbọ́ gbogbo tó wọ́n wá ṣépè ní Ṣètánì pé ha bó o ti sì wá lọ́nà torí tó wá jáde lẹ́nu rẹ̀ ni. Torí náà ìwọ ọmọ mùsùlùmí tó mẹ́yà yìí wákàtí márààrún bẹ́ẹ̀ bá kí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lọ́n kọ́ máa kí bọ́ọ̀ bá kí tó fi kú òní lọ́dọ̀ Ọlọ́run dé. Ìbẹ̀rù Ọlọ́run sì dọwọ́ kálukú wa. Ẹ̀yin ìyàwó wa, àwa nìkan náà ni ẹbí mọ fún, ẹ má gbọ́ máa lè wá nù ilé. Ẹ dákun, ọkọ ọrùn wọn lé àlè wọn ń ta tàlè lọ́lọ́run ní ó dúró ọ̀dà kọ̀ mọ́kọ lọ́wọ́. Nígbà tẹ́ ẹbí ma irun funfun lọ́mọ ní gbogbo ẹbí ọkọ rẹ kọ̀ sẹ́ni ó ní irun funfun. Bóòlù ẹ wàá pè yín ẹ wà láwọn afọ́fadà àwọn bóyá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ní irun funfun. Ẹ jẹ́ ká ló kó dúró pẹ̀lú Ọlọ́run. Ẹ kọ̀mpútà